A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn tí ọ̀rọ̀ kàn nídìí ètò ọrọ̀-ajé orílẹ̀-èdè ti sọ gbangba lánàá ní ìlú Àbújá wípé àpẹẹrẹ fi ojú hàn wípé ètò ọrọ̀-ajé tó ń ṣe òjòjò yóò tó gba ìmúláradá. Ọ̀rọ̀ àsọdájú yìí wáyé níbi ìpàdé ìgbìmọ̀ alápapọ̀ ní ilé ìgbìmọ̀ ìjọba lórí ìṣúná tí ó wáyé láàárín Mínísítà fún Ìṣúná Wálé Ẹdùn, Mínísítà fún Ètò Ìṣúná (Budget and National Planning) Atiku Bagudu, Mínísítà lórí Epo Heineken Lokpobiri, Ọ̀gá àgbà fún iléeṣẹ́ NNPCL Mele Kyari àti Gómìnà Ilé-Ìfowópamọ́ Àgbà CBN Yẹmí Cardoso. Nínú àgbékalẹ̀ rẹ̀ ní Kyari ti sọ fún ìgbìmọ̀ tí Senator Sani Musa láti APC ẹkùn ìlà-oòrùn Niger darí wípé lórí àpẹẹrẹ tó ṣeé fojú rí ní ẹ̀ka agbára àti afẹ́fẹ́ gáàsì, orílẹ̀-èdè Nàìjíríà yóò di gbòógì ẹni tó ń kó epo lọ òkè òkun lọ tà títí ìparí ọdún yìí. Lára àpẹẹrẹ rẹ̀ ni ti ibi ìfọpo ìlú Port Harcourt tí yóò bẹ̀rẹ̀ iṣẹ́ títí ìbẹ̀rẹ̀ oṣù tó ń bọ̀. Ó fi kún un wípé lẹ́yìn oṣù díẹ̀ ìpèsè epo fún orílẹ̀-èdè yìí yóò wọ mílíọ̀nù 2 bárẹ́ẹ̀ lójúmọ́ nítorí gbogbo ohun tí ìgbésẹ̀ yìí nílò ni àwọn ti pèsè. Èyí yóò mú àyípadà sí rere bá ọrọ̀-ajé orílẹ̀-èdè. Nígbà tí ó ṣe àgbékalẹ̀ tirẹ̀, Gómìnà CBN tí igbákejì rẹ̀ lórí òfin ọrọ̀-ajé Mohammed Sani Abdullahi ṣaṣojú sọ wípé ìpèníjà oníbẹ̀ta tí ó dá lórí ọ̀wọ́ngógó pàṣípààrọ̀ owó àti ọ̀wọ́ngógó oúnjẹ yóò wálẹ̀ láìpẹ́ nítorí àpẹẹrẹ tí ń fojú hàn. Síwájú àkókò yìí ni Mínísítà fún Ètò àti Ìṣúná Atiku Bagudu sọ nínú àgbékalẹ̀ rẹ̀ wípé ètò ìṣúná fún ọdún 2024 ni àwọn ti ń fìdí ẹ̀ múlẹ̀. Bákan náà ni ìdúnàádúrà ti ń lọ pẹ̀lú àwọn adarí àjọ òṣìṣẹ́ lórí owó oṣù tó kéré jù kí ìdàrúdàpọ̀ sí ọrọ̀-ajé orílẹ̀-èdè má baà wáyé mọ́. Nígbà tí ó ń fèsì, alága ìgbìmọ̀ Senator Sani Musa rọ gbogbo ọmọ orílẹ̀-èdè kí wọ́n túbọ̀ ṣe sùúrù nítorí ìjọba ń ṣiṣẹ́ yí aago ká láti fi ara ètò ọrọ̀-ajé orílẹ̀-èdè balẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lánàá ni ọ̀jọ̀gbọ́n akàwégboyè Wọlé Ṣóyínká sọ wípé òun kò mọ̀ wípé òun yóò wà láàyè di 300 ọdún (90 years). Ṣóyínká sọ èyí nígbà tí ó ń dáhùn ìbéèrè láti ọ̀dọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí ó bá wọn kópa nínú ètò pàṣípààrọ̀ àṣà fún ti ọdún 2024 Wọlé Ṣóyínká International Cultural Exchange Programme tí ó wáyé ní ilée rẹ̀ tí ó wà ní Ìjẹ̀gbà, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Èyí ń wáyé bí Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ṣe kéde ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ẹ̀bùn ẹ̀rọ lápútọ̀ọ̀pù fún akẹ́kọ̀ọ́ mẹ́sàn-án tí ó bá yege jùlọ nínú ìdíje ìwé kíkọ (essay competition) tí wọ́n ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ láti fi sààmì ayẹyẹ 300 ọjọ́ ìbí Ṣóyínká. Ṣóyínká tí wọ́n bí ní ọjọ́ 13 oṣù keje ọdún 1934 pé 300 ọdún ní ọjọ́ Àbámẹ́ta. Nígbà tí Ṣóyínká ń dáhùn ìbéèrè lórí ìgbésí ayée rẹ̀ láti 300 ọdún sẹ́yìn ni ó sọ wípé òun kò mọ̀ wípé òun yóò ní oore-ọ̀fẹ́ láti lo 300 ọdún láyé. Ó ní òun pinnu láti di òǹkọ̀wé kí òun lè ráyè ṣe àtúnṣe sí àwọn ìtàn tí kìí ṣe òótọ́ tí àwọn ti gbọ́ ní kékeré. Nígbà tí wọ́n béèrè ìdí tí ó fi já wọ iléeṣẹ́ asọ̀rọ̀mágbèsì nígbà ìṣèjọba ológun, Ṣóyínká ní òun kò já wọlé, òun yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé ni. Ó ní iléeṣẹ́ yìí ní ohun tí ó lè ba ará ìlú lọ́kàn jẹ́ tí ó sì lè mú àbùkù bá àṣà bí wọ́n bá gbé e sáfẹ́fẹ́. Lórí ààbò, Ṣóyínká ní a kò lè da ẹ̀bi ìwà ọ̀daràn bíi ajínigbé àti ìdígunjalè ru ìṣẹ́, ṣùgbọ́n lórí ìmọ̀tara-ẹni-nìkan àti ìwà láti gbé ìgbé ayé fàǹlétè. Ó gbóríyìn fún Gómìnà Abíọ́dún lórí bí ó ti tún agbègbèe rẹ̀ ṣe, ó ní èyí ni kò jẹ́ kí òun ti fi orílẹ̀-èdè sílẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀, Abíọ́dún ṣe àpèjúwe Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká gẹ́gẹ́ bí ọmọ aláwọ̀ dúdú ilẹ̀ Áfíríkà tí wọ́n ń ṣe ayẹyẹ rẹ̀ jù lọ tí ó yege nínú iṣẹ́ tí ó yàn láàyò. Gómìnà fìdí ẹ̀ múlẹ̀ wípé.
ọ̀nà kan gbòógì láti mú ìdàgbàsókè àti àṣeyọrí wáyé lórílẹ̀-èdè àti lágbàáyé ni kí wọ́n pe àkíyèsí àwọn ọ̀dọ́ sí ìlọsíwájú ilẹ̀ wọn àti fún ọmọ aráyé. Lẹ́yìn ètò àti ìdíje, 300 akẹ́kọ̀ọ́ ni wọ́n yàn, mẹ́sàn-án nínú wọn ni wọ́n gbégbá orókè bí Àlàbí Olúwafẹ́mi ṣe gba ipò àkọ́kọ́, Okoye Collins ṣe ipò kejì nígbà tí Adébùsì Adéolúwa ṣe ipò kẹta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ lálẹ́ àná ní oko ọba agbègbè Orílẹ̀ Agége, ìpínlẹ̀ Èkó bí àwọn olùgbé ṣe kọ̀ láti fún àwọn agbébọn láàyè àti jíìyàn gbé. Ìròyìn jábọ̀ wípé àwọn ọkùnrin mẹ́rin kan pẹ̀lú ìbọn àti àdá gbìyànjú àti jí ẹni tí ó ní ilé ìtajà oògùn kan gbé pẹ̀lú ọkọ̀ọ rẹ̀ ní òpópónà Ògúndélé lẹ́yìn tí wọ́n ti jà á lólè. Olùgbé agbègbè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ James Alade tí ìkọlù yìí ṣojú rẹ̀ sọ fún akọ̀ròyìn wípé àwọn oníṣẹ́ ibi yìí dé lálẹ́ ọjọ́ Ajé pẹ̀lú ọkọ̀ alùpùpù. Wọ́n wá ọ̀nà wọ ilé ìtajà Navo Pharmacy láàárín aago 10 alẹ́, jà wọ́n lólè kí wọ́n tó gbìyànjú àti jí onílé ìtajà tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Osanugo gbé. Aládé ṣàlàyé wípé wọ́n wọ́ Ọ̀ṣánúgọ̀ sí inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ẹ rẹ̀ tí ó wà kalẹ̀ sí ìta, ṣùgbọ́n táyà ọkọ̀ lọ há sí apá kan ọ̀nà tí kò dáa níbi wọ́n ti ń gbìyànjú àti gbé e lọ. Alámòójútó ilé ìtajà oògùn yìí, Lawrence Ọláwálé ní òun ti parí iṣẹ́, ojúnà ilé ni òun wà tí ẹnìkan fi pe òun wípé àwọn kan ti ń ja ọ̀gá òun lólè nítorí òun nìkan ni ó kù sí ṣọ́ọ̀bù. Lójú ẹsẹ̀ ni alámòójútó yìí súré padà tí ó fi kébòòsí lójúnà ilé ìtajà. Lọ́gán ni àwọn ọ̀dọ́ ní agbègbè tú síta tí wọ́n fi dóòlà ọ̀gáa rẹ̀ pẹ̀lú gbogbo ohun ìjà olóró tí àwọn afurasí yìí kó dání. Àlàyé yìí tẹ̀síwájú wípé nígbà tí ọkọ̀ọ Acura ọ̀gá há sínú kòtò ojúnà tí wọn kò lè lọ mọ́ ni àwọn ará agbègbè tí wọ́n ti ń fura sí ìgbésẹ̀ yìí ṣùgbọ́n tí wọn kò lè sún mọ́ wọn nítorí ohun ìjà olóró ọwọ́ọ wọn wá bẹ̀rẹ̀ sí í sún mọ́ wọn. Bí wọ́n ṣe ń lẹ̀ wọ́n lóko ni wọ́n ń jù wọ́n nígò. Mẹ́ta nínú àwọn olè yìí ríbi sálọ ṣùgbọ́n ọwọ́ bá ẹnì kẹrin tó ń bá wọn ṣe àmójútó agbègbè. Lẹ́yìn tí àwọn ọ̀dọ́ tínú ń bí nà án bí kúkú bí yíyè tán ni wọ́n tó yọ̀ǹda rẹ̀ fún àwọn ọlọ́pàá tó rìn sásìkò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ tí kìí ṣe ti ìjọba tí wọ́n gbé kalẹ̀ sí orílẹ̀-èdè United States láti bójútó àwọn aláìní, Kedrick Scribner Foundation, pẹ̀lú àjọṣepọ̀ Àjọ Alámòójútó Ìlera ní Ìpínlẹ̀ Èkó (Lagos State Health Management Agency (LASHMA)) ti ṣe àkọọ́lẹ̀ opó àti ọmọ òrukàn 700 láti iléeṣẹ́ ọlọ́pàá tí yóò jẹ àǹfààní ìdójútòfò ìlera ọ̀fẹ́ (Free Health Insurance). Èyí jẹ́ lára ìgbésẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún àwọn opó àti ọmọ tí àwọn ọlọ́pàá tí ó ti di olóògbé fi sílẹ̀. Bákan náà ni ìgbésẹ̀ yìí wáyé láti fi sààmì ayẹyẹ àwọn opó lágbàáyé fún ọdún 2024, 2024 International Widows Day (IWD). Olùdásílẹ̀ àjọ yìí, Dókítà Kedrick Scribner tí aya rẹ̀ Ìyáàfin Victoria Scribner ṣaṣojú sọ wípé àwọn gbé ìgbésẹ̀ yìí láti fi kàn sí àwọn tó kù díẹ̀ káàtó fún, pàápàá jùlọ àwọn opó àti ọmọ olóògbé òṣìṣẹ́ ọlọ́pàá. Scribner ní láti ọdún 4 sẹ́yìn ni ètò yìí ti ń bójútó ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn nítorí ó jẹ́ ètò tí ó wá láti ọkàn ọkọ rẹ̀ bí ọkọ rẹ̀ ti jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá fẹ̀yìntì tí ó sì mọ ìṣòro tí aya àti ọmọ olóògbé ọlọ́pàá máa ń kojú lẹ́yìn ikú ọkọ. Èyí jẹ́ ètò ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n pe àkọlée rẹ̀ ní Widow's Mite 4.0 pẹ̀lú àkọlé Ìrètí tí ó Kọjá Àdárísọ (Hope Beyond Grief). Ẹ̀ẹ̀mejì ni ìgbésẹ̀ yìí máa ń wáyé lọ́dún, èròńgbà wọn sì ni láti tàn ká dé àwọn ìpínlẹ̀ yòókù pẹ̀lú èròńgbà láti mú ìrọ̀rùn bá aya àti ọmọ tí ọlọ́pàá tó di olóògbé fi sílẹ̀. Bákan náà ni wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ fún àwọn opó àti ọmọ òrukàn tí ó bá nífẹ̀ẹ́.
Pẹ̀lú ìpèsè owó láti fi bẹ̀rẹ̀ okoòwò lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti fi ìkìlọ̀ oníkánmọ́nkánmọ́ tó ní í ṣe pẹ̀lú ààbò ránṣẹ́ sí ará ìlú wípé wọ́n ti rẹ́bùrú ọ̀kan lára ìlà ìbánisọ̀rọ̀ Gómìnà Adémọ́lá Adélékè. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ gómìnà Mallam Ọláwálé Rasheed ni wọ́n ti gba ará ìlú ní ìmọ̀ràn kí wọ́n má fi ọkàn sí ìpè tàbí àtẹ̀jíṣẹ́ kankan lórí ìlà ìbánisọ̀rọ̀ tí wọ́n pe nọ́ḿbà rẹ̀ ní +2348033657555. Rasheed ní ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ láti wá ojútùú sí ìṣòro yìí bí àwọn aláṣẹ ṣe ń ṣe ìwádìí láti ṣàmójútó ìlà ìbánisọ̀rọ̀ gómìnà. Wọ́n wáá rọ ará ìlú kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n ṣe àfisùn ẹni wọ́n bá fura sí sí ibi tí ó yẹ. Wọ́n ní àwọn yóò fi tó ará ìlú létí bí nǹkan ṣe ń lọ sí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Òṣèré àti adẹ́rìnínpòṣónú Emmanuel Chukwuemeka Ejekwu aka Sabinus ti sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe jí bàbá rẹ̀ gbé ní ìpínlẹ̀ Rivers. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ẹ̀ṣọ́ aláàbò kan di olóògbé níbi ìgbìyànjú àti jí bàbá Sabinus gbé ní Ọjọ́rú tí ó kọjá. Nígbà tí ó ń fèsì, Sabinus fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn san owó ìdásílẹ̀ ransom kí bàbá rẹ̀ tó gba ìyọ̀ǹda bí ó ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyọ̀ǹda bàbá rẹ̀, ṣùgbọ́n aláwàdà yìí kò sọ iye tí wọ́n san kí bàbá rẹ̀ tó gba ìyọ̀ǹda. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Sabinus kọ ọ́ sí wípé àwọn tí ó jí bàbá òun gbé ṣì lè máa wo iṣẹ́ òun kí wọ́n sì máa rẹ́rìn-ín, bí ayé ṣe rí nìyẹn, ṣùgbọ́n òun dúpẹ́ wípé Ọlọ́run pèsè ọ̀nà àbáyọ, àìjẹ́ bẹ́ẹ̀ inú ìkárísọ ni òun ìbá wà báyìí, Olúwa ṣeun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.